Ní abala ti àwọn ọkùnrin, ẹ jẹ́ ká mẹ́nu bà Bọ̀dá Òkèlè àti Ògbóz Bàbá. Kí lẹ lè sọ nípa àwọn ọkùnrin pàtàkì pátákó, àwọn tó máa ń dẹ́rù pa wá nínú movies wa yìí? Kí lẹ lè sọ nípa wọn?
Ògbóǹtíà.
Òkèlè lálákọ̀ọ́kọ́ sá.
Òkèlè. Mo like Òkèlè gan. Torí àjọ lẹ̀ pọ̀. Sẹ́ẹ̀rí ọjọ́ kan lèèyàn jọ kọ́kọ́ mọ́ mọ́ra. Kì í ṣe pé ẹjọ́ bí gbogbo wa nínú ẹbí, iṣẹ́ lọ́jọ́ dà gbogbo wa pọ̀. Ṣùgbọ́n tí dókítọ̀ tó bá lọ sí course, kì í ṣe pé wọ́n jọ ríra wọn rí, wọ́n á wá pàdé course pé àbọ̀yẹ ẹlẹ́yẹlé ni course tí máa da gbogbo wa pọ̀ o. Kálukú á máa ríra wọn. Hello, ah, ẹ kú ọjọ́ mẹ́ta o. Hello, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹni àjọṣepọ̀ òwe àti ẹ̀ bá jọ relate. Kì í ṣe pé ẹjọ́ bí inú ẹbí o, but àjọṣe wa ọba ara mu, ẹ wà your close. Bóyá o fẹ́ lọ tọ́lẹ̀tì ni, bóyá o fẹ́ jẹ kan láàárọ̀ ni, bóyá o fẹ́ ṣe kankan kan, ẹ tiẹ̀ kọ́kọ́ ríra yín. Irú ẹ̀ lèmi àtàwọn Òkèlè yẹn. Usman àtòrí wàá ṣeré, wàá ṣeré. Àjọ lẹ̀pọ̀ gan. Ògbólúkẹ́ tó Gbòlúkẹ́ bá jí nínú yàrá lóòtẹ́ẹ̀lì, a kọ́kọ́ pè mí pé àtòrí ń bolo wà tó ti jí. Mọ́ni ìta ló ti jí. Mo ti jí o. Níbo lẹ wà? Èmi ti wà ń sálẹ̀, àmọ́ ti wà ń ta. Kò ní lò ṣẹ́jú kan, Ògbólúkẹ́ máa jáde wá ni pé ah, mo ní bàbá wèrè gbogbo tá a jọ ṣe àtọ̀jọ́ mọ́ ṣeré. Meanwhile kò síjà láàrin wa, àjọ yusuf mọ́ra wa àtòkèlè àtàwọn ọmọ kan tí wọ́n ń pè ní èmi ní Láńbébé, èmi ní kẹrin mọ́jẹlé, gbogbo àwọn ọmọ yẹn àbúrò wa ni wọ́n. But mí pé báwa ṣe lóyà sẹ́nìbọ̀dì, anybody ò gbọ́dọ̀ ṣàtúnwá gbọ́ tí àwọn Ògbólúkẹ́ àtòkèlè is a colleague, àjọ wà ní. Tẹ́ ẹ bá bí léèrè ọ̀rọ̀ mi No, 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 kì í ṣe pé bóyá ẹnìkan fẹ́ pé àbí mo ṣe tó rí ìwájú ẹnìkan.
Kò sí pé nìkan ju ẹnìkan.
Sọ ti yé yìí, Ọlọ́run lọ́jọ́ kọ wá kọ papọ̀ kọ́lé dowó ọ̀pápọ̀ má torí bẹ́ẹ̀ wù. Kárátà ni wọ́n máa fi wòra wọn ni. Ògbólúkẹ́ ọ̀pápọ̀ má torí bẹ́ẹ̀ wù. Àtorí bẹ́ẹ̀ wù ọ̀pápọ̀ mọ́kèlè. Kò yé yín, kárátà wọ ọjọ́ papọ̀. Ṣùgbọ́n pa pé ká sọ̀rọ̀ kẹ́nìbọ̀dì ọ̀rẹ́ rìn, ọ̀nà ẹ̀rín ni gbogbo wa jọ lọ. Kárátà yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n pa tíátà, tí wọ́n bá fún ọ ní pé ọya wá sí babaláwo ń bí, wọ́n sọ pé ò lè ṣe. Tí wọ́n bá ní ọ wá sí bàbá, wọ́n sọ pé ò lè ṣe. Tí wọ́n bá ní kó wá sábúrò, wọ́n sọ pé ò lè ṣe. Ìtí wọ́n pè ní tíátà ni pé gbogbo kárátà Àrò ní tíátà ló wà.
lèèyàn lè.
Meanwhile, àjọ wà ní àtàwọn méjèèjì yẹn àti èmi Ọláìdé Àjàní àtòrí bẹ́ẹ̀ wò ẹ pé mo láàjọ wà ní.
Ó dáa, ok. Ní ti abala àwọn obìnrin, Rukayat Ìyá Ìbàdàn àti Kẹ́mi Kórèdé, kí lẹ lè sọ nípa àwọn obìnrin?
Ìyá Sẹ́ẹ̀rí Rukayat àti Ìyá Ìbàdàn tí mò ń sọ yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Èèbò bú. Ìgbà tí à ń bọ̀ láti ilẹ̀ tá à ń tẹ̀lé àwọn ọ̀gá, wọ́n pe ọ̀gá kan ní ọ̀gá Jáwàrà Malim. Ọlọ́run, gbogbo ibi tí wọ́n bá wà, Ọlọ́run jáyé ọgbọ́n yẹn wọ́n sí. Àwọn yẹn kó wa káàkiri gan. Wọn là mọ̀ stage lẹ́yìn wọn. A pè bàbá kan ní Kàmọ́là, ó ti di DOP nísìnyí, ó ń ya kámẹ́rà. Bàbá kọ̀mẹ́dì ayé ni. Ẹni tá à ń sọ yìí, Monkey, bàbá kọ̀mẹ́dì ayé ni. Òun ló fẹ́ Rúkàyà àti Ìyá Ìbàdàn yẹn. Òun ló bímọ fún. Tí wọ́n bá sọ̀rọ̀ kọ̀mẹ́díàn, Kàmọ́là jẹ́ kan. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ní ó fi acting jẹun nínú tíátà. Ètò à ń pè tíátà ó pọ̀ gan. Ibẹ̀ láti máa rí ẹlòmíì lè ṣe jẹnẹrétọ̀ máa tó jẹ́ pé tíátà ló bá wọ bẹ̀, ṣùgbọ́n nígbà tó rí pé wọn ò rí náà rí inú kàrákítà òun, Ó lè máa ṣe generator man, ó lè máa ṣe set man, ó lè máa ṣe props. Kò yé yín?
Ó yé mi.
Bọ̀tí àkàn dúró tán wípé ṣé ní acting ìní yàbò mi, acting ni mo fẹ́ fi jẹun.
Ó dáa. Ok, kí ni nǹkan tí ẹ fẹ́ràn nípa Àǹtí Rukayat?
Ah, Ruka ìyá mi ni. Ó like mi gan. Tá a bá ti gbé iṣẹ́ lọ oko ní time yẹn, tá a bá ń gbé stage káàkiri, a lọ gba ilé sí oko. A lè lóṣù kan lóko. A mọ̀ ti bí bóyá Èdèjì Grammar School láti fẹ́ ṣeré lélẹ̀, Abọ̀jẹ̀ Primary School láti fẹ́ ṣeré lélẹ̀, Jagun láti fẹ́ ṣeré lélẹ̀. Àjọ yóò sì débi pé yàrá kan gbogbo wa jọ máa ń sùn. Oúnjẹ tá a jẹ, àwọn obìnrin ní ó lọ tu etí gbúre. Àwọn ọkùnrin lè lọ ti etí gbúre. A kò wálé fún àwọn ni wọn ò ṣe bẹ̀. Àwa lá lọ ṣẹ́gi táwọn ò fi dáná. Tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ tán, àwọn ọgbà ní irú òkèlè wòlé wòlò bó ẹ̀bà tẹ́ fẹ́ mi ò tí ì tó mi o, èrò pẹ̀ gbádùn rọ̀. Èmi kí mo lọ ṣẹ́gi ńlá wà ní, èmi kí mo lọ ṣe kíní wà ní níwà àjọjọ́ mọ̀ ẹ̀yà nínú tíátà. Àjọ wọnú ara wa ni, àdẹjọ sẹ́ra wa látàárọ̀ dalẹ́. Tẹ́ bá rí mi ní ìsìn tí máa ń pè mí ni pé ọ̀rẹ́ mi, èmi náà ni wàá tiẹ̀ ṣeré. Àjọ láìkí ara wa. Kẹ́mi Kóredé, Èkó ni wọ́n yóò sùn mọ́. Ṣùgbọ́n pa sẹ́mọ̀ sípírìtì.
Spirit.
Kí ni à ń pè ní sípírìtì?
Ẹ̀mí.
Ẹ̀mí ọjọ́ bára wọn ṣe bí a Kẹ́mi Kóredé, ṣé tí ń pè Kẹ́mi Kóredé rè, ẹ tí ń pè látòrí bẹ́ẹ̀ wù rè. Àwa ti torí eléyìí pé kárátà ń bẹ lẹ́nu yìí. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan, mo ní bàbá ọlọ́fà náà ló ń fọ̀rọ̀ kẹ́ wọn. Ìtẹ́ fi máa pè mí lọ́rẹ̀ẹ́ wọn ni pé mo ní kárátà lára. Bàbá náà ní kárátà. Tẹ́ ń bá ti wá gúdù bí wọn, inú wọn wà dùn. A lọ ṣiṣẹ́ kan lóko kan àti tó yà sẹ́wọ́ tó rí mọ́kà ló ní sẹ́yìn ẹ̀. Wọ́n á kó àwọn sẹ́yìn, wọ́n kó wọn síwájú, àwa Ìbàdàn à ń bẹ lẹ́yìn wọn. Àwọn sẹ́yìn ọ̀wà rọ́rọ̀ sọ. Ní tí wọ́n fún wọn, wọ́n ń drop, wọn ò rí sọ. Bàbá ọlọ́fà náà kàn bínú ni pé ẹ dúró ná, èwo ń wéré, ibo làwọn Ìbàdàn wà ń bí? Sẹ́wọ̀n pẹ́ dẹ́ ní bàbá, but wọ́n mọ̀ pé Ìbàdàn ọ̀rọ̀
5 and 6.
Iṣẹ́ wéré ara wọn lọ́wọ́. Tá a bá ń purọ́ tanra wa jẹ lókù, ẹ̀yà àjọ gbé gẹ́lẹ́gẹ́ kaná, káwọn ẹ̀ tó bá máa yó. Bàbá yẹn wá dúró, ẹ dúró ná, ṣé kò sí Ìbàdàn kankan bíi ni? Wọ́n kàn tajú kan, wọ́n kàn rí mi lọ́kàn, wọn ni àtòrí bẹ́ẹ̀ wùrẹ́ lẹ́yìn yìí, ẹ̀yìn wọn dẹ̀ káwá sí. Ẹ jẹ́ ká torí bẹ́ẹ̀ wù sọ̀rọ̀. Látẹ̀yìn yẹn wọ́n mú mi síwájú torí bàbá ọlọ́fà náà ní sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mejì. Tíṣẹ́ yẹn fi ṣeéṣe. Tí yẹn bá good, ẹ jẹ́ ká gbà pé ó good. Kẹ́mi Kóredé, Rukaya Ìbàdàn, Ògbólúkẹ́ Òkèlè is a good person in acting. Tó ti yé. Tá a fi jọ wà.